A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for all our bad leaders, aka Alógúnmáṣíkà. Yorùbá, ẹ jẹ́ á ronú o. Ó ní àwọn nǹkan kan tó ń já rànyìnrànyìn lẹ́nu ijọ́ mẹ́ta yìí, àwa máa tú àṣírí ẹ̀ fún yín. Ó ní àwọn audio kan tí mo máa play fún yín, ó dẹ̀ ní àwọn nǹkan kan tí mo máa ṣàlàyé fún wa láàárọ̀ yìí. Àwọn àṣírí kan wà ní ọwọ́ mi tí màá tú síta ní wákàtí tí a wà yìí, tó jẹ́ àwọn àṣírí ńlá. Ọ̀pọ̀lọpọ̀ ń pe bàbá Akíntóyè ní olè, wọ́n pè wọ́n ní aníní, wọ́n pè wọ́n ní oríṣiríṣi orúkọ. Gbogbo àwọn àṣírí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn, màá tú fún wa, màá tú pẹrẹpẹrẹ fún wa. Gbogbo fídíò yìí, ó lè má kọjá 10 minutes as planned. Kọ́lọ́run kó tọ́ mi sọ́nà. Gbogbo wa la mọ ẹni tó ń jẹ́ Professor Adéníran, tí wọ́n jẹ́ tí bàbá wa Bánjí Akíntóyè mú gẹ́gẹ́ bí igbákejì nígbà kan rí, tí wọ́n mọ̀ pé ọmọ ejò làwọn gbé sábẹ́. Kọ́lọ́run Elédùmarè kó máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa ni. Professor Adéníran yìí, ó ní àwọn ìwà kan, ó ní àwọn ìwà bàjẹ́ kan tó wù tèmi mọ́làmọ́dájú, tí ò ṣe pé wọ́n sọ fún mi. Àwọn èyí tó ṣojú mi níbẹ̀, màá sọ síta. Àwọn èyí tí kò ṣojú mi, mi ní sọ, tó jẹ́ pé mo kàn fi tí kọ, mi ní sọ. Bàbá yìí ń pa, ó ní voice note kan tí wọ́n release, bóyá àná lọ release àbí ìjẹta, I don't know, tí wọ́n sọ pé bàbá Bánjí Akíntóyè, àwọn ni wọ́n náwó rédíò, wọ́n kó rédíò jẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. I don't know about that, but I believe the Professor Adebanji Akintoye I knew will never do something of such, will never do such. But kíkọ sọ àwọn ọ̀rọ̀ ráńpẹ́ kan fún yín nípa Professor Wálé Adéníran. Ó ní ọjọ́ kan, mo lọ interview bàbá wa Professor Banji Akíntóyè. Mo lọ kílé ni mo ti lọ bá wọn, mi lọ bá wọn lọ́fíìsì. Mo lọ interview wọn. Within interview yẹn ò ju bí àbí 40 to 35 minutes lọ. Torí gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé ẹ kẹ́yìn ìyá àti bàbá mi tẹ́ máa ń bá mi share fídíò mi, so ó máa ń lọ viral. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí parí fídíò yẹn báyìí, fídíò yẹn ti kan Professor Adéníran lára. Tẹ́ bá rántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, time tí wọ́n wá fún bàbá wa Chief Sunday Igboho ní doctorate degree, tí mo lọ interview bàbá wa Bánjí Akíntóyè pé kí nìdí tí bàbá wọn ti fún bàbá ní doctorate kankan. Mo ṣáà lọ bá bàbá wa Bánjí Akíntóyè, wọ́n lè bá wa sọ̀rọ̀, wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Bàbá wa, bàbá Professor Adéníran, ẹsẹ̀kẹsẹ̀. So bí mo ṣe interview bàbá wa Professor Bánjí Akíntóyè tán, mo lè padà sọ́dọ̀ bàbá wa Chief Sunday Igboho láti lọ dágbére fún wọn pé mo fẹ́ padà sílé ọ̀dọ̀ mi, pé mo ti fẹ́ máa lọlé o. Bí mo dé ìgbà tí mo bá bàbá wa Chief Sunday Igboho sọ̀rọ̀ tán, mo ti ń lọ, mo ti díẹ̀ nànà. Bàbá Professor Adéníran rẹ̀ pè mí kí n padà. Rárá o, kò ń ṣe Professor Akíntóyè ló yẹ kí n lọ interview lórí ọ̀rọ̀ doctorate degree yẹn, páwọn ló yẹ kí wá interview, because àwọn làwọn process everything tá à ń rí, gbogbo nǹkan tá à ń rí tó ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation, àwọn làwọn ṣe everything, káwọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣàwo. Wọ́n ṣàṣọ oríṣiríṣi ọ̀rọ̀ dà sílẹ̀ níjọ́ yẹn. Wọ́n rí ìṣesí mi pé mi ò ní trace náà ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n wá ní pẹ́pẹ́sẹ́ mo gbọ́dọ̀ wá interview àwọn. Mo wá sọ fún pé ok, Kẹjókòó, mò ń bọ̀ sà, mo fẹ́ yọ wọ́n lẹ̀ kí n máa lọ. Bàbá mi Chief Sunday Igboho dẹ̀ pè mí padà pé má bí má ṣe bẹ́ẹ̀, lọ bá bàbá ṣe nǹkan tó bá fẹ́. Bàbá ní dandandandan mo gbọ́dọ̀ interview àwọn. Wọ́n ní by force, by túláàsì, mo gbọ́dọ̀ interview àwọn. Ah, bàbá, mo gbọ́dọ̀ wẹ́ kó má dáa bí pé mo kọ̀rọ̀ sí bàbá wa Chief Sunday Igboho lẹ́nu. Mo lè wò bóyá ó kéré gan ayé. Mo lè bẹ̀rẹ̀ interview pẹ̀lú bàbá yìí. Bàbá ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ, àwọn làwọn contact àwọn tó wá fi doctorate degree sí ọ̀nà, àwọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣàwo, àwọn làwọn ṣe gbá fún bàbá ìṣàṣù. Wọ́n ṣàròjọ́ lọ bí ilẹ̀ bí ẹni wọ́n sọ̀rọ̀ mọ́. Ìgbà tó yá, tára mi ò gbà mọ́, torí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, ó ti fẹ́ máa takò ọ̀rọ̀ tí bàbá wa Bánjí Akíntóyè sọ. Ìkíni leléyìí, ìgbà tí ò ṣe pé bóyá à ń ṣe competition, tábà sọ pé bóyá a fẹ́ mú winner. Mo ṣáà pa kámẹ́rà, mo wá dọ́gbọ́n gbé kámẹ́rà yẹn síwájú wọn. Mo ti pa láti bí 20 minutes, but mo sì gbé kámẹ́rà yẹn síwájú wọn for more than one hour, débi pé wọ́n believe pé mo ń capture àwọn lóòótọ́. Mo gbé kámẹ́rà yẹn síwájú wọn, mo dẹ̀ lọ jókòó bí pé bóyá mo ń record wọn. Gbàtọ́ ṣáà sọ tọ́wí gbogbo ẹ̀ tán, mo lè lọ palẹ̀ mọ́ kámẹ́rà mi, mo lọ ìbẹ̀rẹ̀ lọ́bọ̀. Mò ń mọ́rọ̀ bọ̀ ni o. Ó ní ọjọ́ kan, mo wà lọ́dọ̀ bàbá wa Chief Sunday Igboho. Kọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ lè send ẹ̀ sí Professor Adéníran, bẹ́ẹ̀ tí ẹ send ẹ̀, wọ́n máa rí ọ̀rọ̀ yìí. Ẹnìkan nínú àwọn tó nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Igboho, ó send 2 million sí wọn. Ó ní, "Bàbá, ìgbà ẹ fi ra recharge card." Ẹni yìí fún wọn ní fún bàbá wa Chief Sunday Igboho ní owó yẹn pé ẹgbàá, ẹ fi ra recharge card. Bàbá mi Chief Sunday Igboho dẹ́ wò pé, à, bàbá Bánjí Akíntóyè, ọ máa sanwó lé, ọ máa sanwó, máa sanwó àwo expenses. Bàbá Adéníran náà, expenses wà fún wọn. Ẹsẹ̀kẹsẹ̀, bàbá mi Chief Sunday Igboho dẹ̀ transfer 600,000 fún bàbá Akíntóyè, wọ́n transfer 400,000 fún bàbá Adéníran. Bàbá Adéníran dẹ̀ gbé fóònù, wọ́n dẹ̀ pè chief. Owó tẹ̀ mọ́ bó ṣe jẹ́ ẹ, Ìgbòho, báwo ló ṣe máa send 400,000 fún mi, tó send 600,000 fún bàbá Bánjí Akíntóyè? Pé báwo ni wọ́n ṣe máa fún wọn? Ah, Chief Sunday Igboho wá bí wọ́n pé nǹkan tẹ̀ ń sọ òye mi, bàbá, ṣé ṣáàṣà papín ni? Ṣe bẹ́ẹ̀ mi lè yọ dash lówó yìí tí mo dẹ̀ wò pé kẹ́yìn náà pé kí n má dáná? Wọ́n dash mi ni. Ẹni tó dash mi gan kò ń ṣe nu Yorùbá Nation, kára àwọn ọmọ mi tó wà níta tí wọ́n nífẹ̀ẹ́ mi ni. Bàbá mi, lẹ́ẹ̀kọ́ tẹ̀ ń ṣe yẹn o. Bàbá ìṣá tẹnumọ́rọ̀ débi pé Chief Sunday Igboho wá bínú. Wọ́n wá ní, "Bàbá, kẹ́ má worry, màá transfer gbowó tó fún mi fún yín." Bàbá dẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, bàbá transfer another 600,000 sí bàbá Professor Adéníran. Ìgbà tó níjọ́ kẹta, wọ́n transfer another 500,000. Ìjọ́ kẹrin, another 500,000, that's 2 million. Bàbá Wálé Adéníran, wọ́n dẹ̀ gba gbowó yẹn, ọ̀ dẹ̀ sọ kankan nípa owó yẹn mọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àìmọye ìgbà, gbogbo àwọn owó tẹ̀ ń rí, tẹ́ ń rò pé bóyá ẹ send sí bàbá wa Professor Banji Akíntóyè, account Professor Adéníran ló ń lọ. Account Professor Adéníran, òun ni bàbá wa Adébánjí fi ń gbowó. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wọn ní gift, òun ló fi ń gbà á. Account Professor Adéníran ni, kò ń ṣe account Professor Banji Akíntóyè. Ngbà tó wà ok, ngbà tó fẹ́ gba ilé tí wọ́n wà nísìnyí, àwọn àti Professor Adéníran àti ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pẹ̀lú ọmọ wọn kọjọ wà ń bẹ̀ pẹ̀lú bàbá Professor Banji Akíntóyè. Gbogbo wọn jọ ń gbé, torí ilé ńlá ni, kílé ẹ tóbi gan, so wọ́n jọ pín flat ní the same place. Ìgbà tó dọ̀sán kan òru kan, Professor Adéníran sọ pé ẹ Àwọn ò ní lè gbé bíbà ẹ mọ́ o, àwọn fẹ́ lọ gbalé síta, kíní kan kíní kan, igbá kan àwo kan. Wọ́n ní à kíní kan kíní. Professor Banji Akíntóyè ni wọ́n tún fún wọn lówó. Apart from àwọn owó tó ń wọnú account yẹn, àwọn ni wọ́n tún pé àwọn ọmọ wọn tí wọ́n tún kówó fún bàbá Adéníran tí wọ́n lọ fi gbalé. Lẹ́yìn yẹn, Professor Banji Akíntóyè dẹ̀ wò pé ẹ ti kúrò lọ́dọ̀ mi, ẹ àjọ gbé mọ́, mi ì tún lè máa f'account yín gbowó lọ́wọ́ àwọn tó bá jẹ́ olólùfẹ́ mi, tó jẹ́ bí àbí ọmọ wọn, bí àwọn family wọn tó ń fún wọn ní nǹkan kan gẹ́gẹ́ bí àgbàlagbà every month, tí wọn ò lè máa f'account yín gbà mọ́. Ebi account yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀, tí bàbá ti bẹ̀rẹ̀ sí nílò account ọba lọ́la. Ara bàbá wa Professor Banji Akíntóyè ò yá wọn. Bàbá Adéníran ní hospital kan tó máa ń lò tó jẹ́ hospital tó wà òkè. Ǹgbà tára Professor Banji Akíntóyè ò yá, hospital abẹ́ ilé kan lọ gbé wọn lọ. Ẹnìkan ló wá sọ pé à ibà yóò wí kọ́ lè kọ́ gbé yín lọ síbi báyìí, kọ́ wá júwèé ibì kan lájàṣẹ́. Ìgbà tó débẹ̀ yẹn, wọ́n ṣáà treat wọn lọ, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Àṣé bẹ́ẹ̀ ni Professor Adéníran ti máa ń treat ra wọn. Wọn ò dẹ̀ sọ fún Professor, wọn ò dẹ̀ sọ fún bàbá pé hospital kan wà táwọn lè gbé wọn lọ. Wọn ò lọ wo bàbá níbẹ̀ tára bàbá fi yá. Ìgbà tó máa sọ lọ́sọ̀bọ̀, àwọn ò lè gbá kú oníkúkú. Gbogbo ìjà tí Professor Adéníran tó ń bá bàbá wa Bánjí Akíntóyè jà, ìjà ìlara ni, ìjà ìlara. Ó ṣe jóun nìkan ló ń pọ́nlé, kó ṣe jóun nìkan ni wọ́n ń respect. Látara ìlara yìí náà ló fà á tó tí wọ́n fi ní kó máa fi fọ́tò yín sínú poster. Fọ́tò bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Sunday Igboho nìkan ni wọ́n máa ń lò tẹ́lẹ̀, but nígbà tí wọ́n ti rí pé ẹ ti fẹ́ máa ṣe lára ni wọ́n fi ní kó fi fọ́tò yín sí. Bàbá yìí wá release audio kan tó send sí mi, tí ẹnìkan send sí mi sìn. Wọ́n wá sọ pé ẹ owó rédíò ṣòwò rédíò, ẹ Professor Banji Akíntóyè ló instruct ẹnìkan kíníkan kìnìkan. Bàbá, ẹ yé parọ́ mọ́. Àwa mọ̀yìn dáadáa. Àwọn àgbààgbà ló ń tẹ̀ wá mọ́lẹ̀ pé kí a má sọ̀rọ̀. Ẹ rí i pé ọ̀gbẹ́ni Ọbalọ́lá yẹn jáde, ó sọ àwọn ọ̀rọ̀ kan gbà kan táwọn àgbààgbà sáré tẹ̀ mọ́lẹ̀, tí wọ́n ní kó má pé ó ti tó kíníkan kìnìkan. Ọlá Chief Sunday Igboho àti Bàbá Banji Akíntóyè lèmi náà ń wò ní mi ṣe fẹ́ go deeper. Ìtí mò ń sọ yìí gan, mo kàn ń rí ọ̀rọ̀ yẹn lórí ni kẹ́ lè mọ orí èèyàn tí bàbá yìí fẹ́ defame bàbá Bánjí Akíntóyè ni. Wọ́n fẹ́ sọ wọ́n di ẹni yẹpẹrẹ, wọ́n fẹ́ sọ wọ́n di ẹni tí gbogbo ayé máa fojú èèyàn burúkú wò. Ṣèbẹ́ rí pé wọ́n ti padà síbi tí wọ́n ti wá, wọ́n ti lọ declare support fún Tinubu báyìí. Èmi tí ń sọ fún yín láti jọ́ ìpè bàbá yìí, wọ́n wá plan tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bàbá wa Bánjí Akíntóyè láti lè máa gbọ́ information lẹ́nu wọn ni. Táwọn àti bàbá wa Professor Banji Akíntóyè tó bá jọ ṣe meeting, nǹkan tó bá jọ sọ, wọ́n á gbé lọ fún àwọn olóṣèlú tó rán wọn. Àwa mọ àwọn tó rán wọn. Mo ti dárúkọ wọn rí, mi ní dárúkọ wọn nísìnyí, ṣùgbọ́n ìjọba tí ń bá program mi bọ̀ tipẹ́tipẹ́, kẹ̀kẹ́ mẹ́ni tó rán wọn. Wọ́n ti lọ declare support fún Tinubu sí pé àwọn fẹ́ ba iṣẹ́ kìnnìkan kìnnìkan, because ibi tí wọ́n ti wá nìyẹn. Wọ́n wá plan tiwọn ni. Òun lè fi rí pé so many things tí bàbá wa Bánjí Akíntóyè tó ń plan kò ń work well, because tó bá jọ plan ẹ̀, kí bàbá tó débi tí wọ́n ti fẹ́ lọ ṣe kinní yẹn, àwọn ti máa make several calls, wọ́n á ti block ibẹ̀ yẹn lẹ̀. Bàbá wa débẹ̀, kò wá ní sọ́nà ńbẹ̀, but Ọlọ́run fàjùlọ ràn wọ́n, torí pé kí ni tó bá fi dídà bàbá Adéníran yìí, wàhálà wọ́n máa ti gbowó tipẹ́. Bàbá wa Bánjí Akíntóyè, wọ́n jẹ́ ẹ̀dá tó jẹ́ wípé wọ́n believe nínú material things. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ilé ọ̀dọ̀ mi ni mo wà ní Abẹ́òkúta, èmi ìsí ní Kotonu. Tábà sọ pé bóyá bàbá Akíntóyè ṣẹ́jú sí mi àbí bákanbákan, bàbá Akíntóyè fún mi ní ₦1 rí. Yes, gbogbo ẹnu ni mo fi sọ, ẹnu mi gbà. Mi ò gba one kọ́bọ̀ rí lọ́wọ́ anybody, ṣùgbọ́n Nǹkan táwọn bàbá yìí fún wa, ó ju owó lọ. Ọjọ́ iwájú làwọn bàbá yìí fún àwa ọmọ Yorùbá. But these people, they believe in material things. Ẹ ti believe pé Yorùbá nation ò lè bọ́ sí. Ẹ ti wò ó pé Yorùbá nation yìí, business ni. Yorùbá nation is not a business. Mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń get it wrong. Yorùbá nation is never a business. Yorùbá nation is a liberational movement. Ẹ̀yin tẹ̀lé sọ Yorùbá nation di oko tẹ̀ ń ró, ẹ̀yin nu Ọlọ́run nu. Now, fún ẹ̀yin tí ẹ̀ ń pè mí, tẹ́ ẹ̀ ń sọ pé ẹ̀ ń wá orúkọ Dúpẹ́ Onítìrí, original name Dúpẹ́ Onítìrí òun ni Gloria Ọmọ́tọ́lá Modúpẹ́ Onítìrí. Gloria Ọmọ́tọ́lá Modúpẹ́ Onítìrí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ má gbàgbé o, mo sì máa play voice note yẹn, mi gbàgbé o. Mo promise yín pé máa play voice note yẹn. Now, Professor Wale Adeniran saying rubbish about Professor Adebanji Akintoye, say Yorùbá Akintoye spend Yorùbá nation money. Ṣé Yorùbá nation lówó ni? Ṣebí wọn bá owó tó ń send sí bàbá, ṣebí inú account yín ló ń lọ, inú account yín ló ń lọ mànà. Ṣebí ṣe la kàn ń wò yìí. Àwọn àgbààgbà lọ ní ká dákẹ́, kí nǹkan má bàjẹ́, kí kinní kan kinní kan. Àsìkò ọ̀rọ̀ tí ń tó, àsìkò ọ̀rọ̀ tí ń ṣe kí ni, ó ti ń tó. Ẹ mọ̀ pé kò kí ń ṣe gbogbo nǹkan lówó. Not all that glitters are gold. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Queen B. Queen B náà, ẹ wá ń send voice note yẹn káàkiri. Queen B, kí ló dé tẹ máa ń ṣe ṣèbágbàlagbà ní? Kí ló dé tẹ dàgbà tẹ ẹ̀ dánú? Kí ló dé tẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n kó ọpọlọ ẹ̀ lọ́nà? Ṣe rí drug tẹ́ ẹ̀ mú yẹn, á dákẹ́ lọ jáwọ́ bẹ̀. Queen B, ẹ̀yin tẹ wàá lu òyìnbó, ẹ wo bẹ́ẹ̀ ṣe gbẹ tọ̀hún tọ̀hún tẹ tí o gbogbo àyà yín gbẹ. Ẹ lọ jáwọ́ nu drug. Say no to drug. Say no to hard drug. Hard drug tẹ́ ẹ̀ mu, ó ti ń yá yín wèrè. Queen B, ẹ̀ kọ̀ mọ́ ni. Drug tẹ́ ẹ̀ mu yẹn, ó ti ń yá yín ní wèrè. Ẹ̀ rẹ ni sọ fún yín ni. Àwọn tó lè súnmọ́ yín, wọ́n ní bá yín sòótọ́ ọ̀rọ̀, torí pé kí ni wọ́n rówó gbà lọ́wọ́ yín. Wọn bí yàrá ìyá yín re kẹ́ ẹ lọ sọ pé ẹ lè sọ pé fẹ́mi wọn kọ̀bọ̀ yìí, kẹ́ ẹ dẹ̀ lè ní mo déwájú yín tọrọ owó rí. Gbogbo set yín yẹn, kò sẹ́ni tó lè sọ pé òun fẹ́mi ní ₦1 nínú gbogbo yín. Mi ò gbé sàrà mi kọjá mọ́ṣáláṣí. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé mo pè òun rí inú movement yìí pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Àwọn tó ń ṣàánú mi máa ń ràn mí lọ́wọ́ voluntarily ni, because I don't know how to beg and I will never beg you, but tẹ́ bá fún mi, mo máa appreciate ẹ̀. Ẹ wá ń sọ̀rọ̀ bẹni tí ó lọ́pọlọ. Ẹ bàbá Professor Adéníran ti jẹ́wọ́, wọ́n sọ pé kinní kan. Ẹ wá ń pín voice note yẹn. Kí ló tẹ́ pé ìdí ìbàjẹ́ ni wọ́n ti máa ń bá yín báyìí? Kí ló dé tó yẹ pé ẹ like eye service? Kí ló dé tí eye service bá yí ẹ jẹ́, Queen B? Ah, nǹkan tó jẹ́ káwọn ọmọ tó bí ṣèbí girama ló máa ń pera ẹ. Ìwà tó jẹ́ kó bá lọ́wọ́ àwọn ọmọdé, kó máa bá wọn wí, ìwà ẹ níwọ̀ fún ara ẹ wá ń wù. Ara lé ló máa mọ̀ lérè, wèrè lára tá máa pè é. Ó mọ̀ ó jóná ṣá, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ síta, ṣó máa ń gbé yẹ̀wò ṣá? Torí gbogbo àwọn tó máa ń gbọ́rọ̀ ẹ, èpè ló máa ń gbé ẹṣẹ́, but you don't know, and people that surround you will never tell you pé o ti láàrùn ọpọlọ. Agọ́nà gidi ti wà lára ẹ, agọ́nà háwán ó ti wà lára ẹ. Màá play audio tí Queen Bee ṣẹ̀ṣẹ̀, fídíò tó ẹ̀ṣẹ̀ release, màá play ẹ̀ kẹ́ wá wò. Tó bá sọ̀rọ̀ bẹni tó rí ẹ pé táwọn ayé bá ń sọ̀rọ̀ síwájú báyìí, òun á máa sọ̀rọ̀ sẹ́yìn ni. Nítorí pé kí ni ẹ mọ̀, Ẹni tó bá ti mu drug, nǹkan burúkú ni. Ìgbà tí ìwọ tó dàgbà tó yẹn, tó jẹ́ pé drug ló fi ń lólé ayé ẹ̀, kí wá ní káwọn ọmọ tó bí, tó bá bá wùwà yẹn lọ́wọ́ wọn, ṣé wàá lè bá wọn wí? You will not be able to caution them. Á dáa kó lọ jáwọ́ nínú drug tó ń mu, Queen Bee. Àìjáwọ́ ẹ, ibi tó máa land ra ẹ sí, ò ní like ẹ̀, torí pé ìsìn tó ṣe rárá gbé o feel pé kò sí kankan lọ́kọlọ́ka side effect hard drug, because gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ, you are always under the influence of drug. O máa ń sọ̀rọ̀ pẹ̀lú intoxication ni. Ó dẹ̀ show, ó wà clearing. Anybody tó bá jẹ́ psychologist, tó bá gbé àwọn fídíò ẹ̀ wò, tó gbé àwọn audio ẹ̀ wò, ó máa mọ̀ pé you are talking under the pressure, under the intoxication, under the influence of drug, of hard drug. Ìgbà tí ìwọ ìyá bá ń mu egbògi olóró, àwọn ọmọ tó bí kalẹ̀, báwo ni ilé ayé wọn ṣe máa rí? Ó ní fídíò tí Queen Bee ṣe, màá play ẹ̀ sìn, tó fi ń sọ̀rọ̀ sí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jẹ́wọ́ ẹ kìíní kan kìíní kan, ṣé ló yẹ kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kó yẹ kó ṣẹ́tọ̀ ẹ̀ ní abẹ́lẹ̀ kìíní kan kìíní kan. Èmi wá sọ fún pé mo ṣe ni mo kàn ń rẹ́rìn, mo rò pé àkìkò yẹ kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jẹ́wọ́, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ tó jẹ́wọ́, ṣé wọ́n ló jẹ́wọ́ fún ni? Àbínú fóònù yìí ni fídíò yẹn wà, kẹjẹ́ kí n check ẹ̀. Tó bá jẹ́ mẹ́ ní fídíò yẹn wà, ó máa dùn mí o. Inú ẹ̀ ló wà, but audio kan wà tí màá play sí. Wàhálà ẹ̀ dẹ̀ dùn mí ṣá. Audio kan ẹ̀, màá play àwọn audio yẹn sìn yìí, tí audio tí Queen Bee ń send káàkiri, màá play audio yẹn fún yín kíkẹ́ gbọ́n sìn. Ẹ jẹ́ ká calm down, kí a farabalẹ̀ gbọ́ audio yìí tí bàbá Wálé Adéníran ṣe, tó fà á tí mo fi ń fún wọn lésì tí mò ń fún wọn yìí. Audio yẹn ti ń load, ẹ má bínú, it's loading.
The Bluetooth device.
Okay, now mo máa play audio yẹn sí kí ogun àjùkẹjọ kí a pay attention.
It shows how thoroughly dishonest Professor Akintoye is.
Ṣé ń gbọ́?
Yes, I was chairman of the radio committee, but it was Koiki who introduced and recommended Ayo Coker to us as the man who should handle the radio station. And it was Professor Akintoye who gave George Akinola, then secretary, Ilana, instructions to pay 10 million to Coker. And he paid it in two installments. Bank account tó lè ti sanwó yẹn, òun nìkan ló ń rọ̀ ní. Òun àti bàbá náà wọ́n pa bank account yẹn. Tí n bá délé, because I'm outside now, I'm just leaving OAU campus. Tí n bá délé, account details, Bank account yẹn, màá forward ẹ̀ sí ẹ.
Ṣé ń gbọ́?
At no time did I handle any money, any money, either for radio or any other thing. Nígbà mi ò kí n ṣe treasurer. Conference center OAU la jókòó sí. Lẹ́yìn ìgbà tí Coker ti bá wa sọ̀rọ̀ tán ní bàbá pé George Akínọlá pé kó release 10 million fún Coker. Wọ́n lè forward account ẹ̀ bank account ẹ̀ Coker sí. Ó lè sọ, ó lóun ò lè san ẹ̀, ó ní báńkì ò lè san 10 million yẹn lẹ́ẹ̀kan náà, pé it will be paid in two installments.
Receipt ẹ̀ wá lọ owó ibi tí mo sọ.
And he was told, "Go ahead and do it in two installments." And Coker agreed. And he paid it. I mean, it was Akinola who paid the 10 million. Iye tó kù sí account yẹn, mi ò mọ̀. Bí 3 million ni o, bí 4 million ni o, bí 5 million ni, mi ò mọ̀. Ìgbà tí mo dẹ̀ sọ fún Professor Akintoye pé ẹ account, ẹ jẹ́ ká investigate ẹ̀, ó ní rárá, ká filẹ̀. So pariwo náà pa. And you recall wípé I think it was sometime in October last year or November that I called the general meeting.
Tá a dẹ̀ pé Coker síbẹ̀, tí Coker dẹ̀ sọ pé yes, òun gba 10 million, kó tó di pé àwa decide pé a ṣe short wave mọ́, pé we go for internet radio, tá a dẹ̀ authorize Engineer Lamidi Yagboyaju kó dẹ̀ ṣe yẹn, ó dẹ̀ ṣe. So what's the thing? I mean, if anyway, the thing is this: I've stated this, but I'm waiting for somebody to come out and say I handled the radio money. I will involve my lawyer, because eléyìí tó gẹ́ kí nìkan náà, Yomi Koiki ló gbé Coker wá tó recommend ẹ̀. Ó lóun ló ṣe rédíò Biafra, òun ló ṣe gbá, òun ló ṣàwo, and it was on the basis of that that we gave it to him. And it was Professor Akintoye in his capacity as Alana ló authorize pé kí George Akínọlá san owó fún Coker. So kí wàá ní ariwo tèmi tán pa ń bẹ̀? Màá forward account details ẹ sí ẹ tí n bá délé nísìn. Thank you very much. You can forward this to Engineer Ola, and if he's in Nigeria, if he wants to see me, let him come to Ife. I make myself available to him. I have nothing to hide. Ó ṣé jàre. And furthermore, I think initially Coker put the cost of that radio at I think 14 million, and he said he wanted two thirds, something like that, percent of it to be paid. And when we worked it out, it came to 9 million something. And it was Professor Akintoye who instructed emphatically that it should be paid the round figure of 10 million. I can show you tó bá wá sífẹ̀ any day. I will take you to the conference center. I will show you where Professor Akintoye sat and gave this instruction. Even instead Amazon 9 million 600 and something, which was two thirds of I think 14 million or whatever amount ní Coker béèrè ńgbà yẹn. Ó ní ká kú sọ round figure. And he then instructed George Akínọlá, like I said, mi ò mọ kankan pa bank account yẹn, àwọn náà mọ̀. Later ló sọ wípé ẹ àwọn dá àwọn open bank account yẹn nígbà táwọn fẹ́ máa ra agricultural produce láti Middle Belt, káwọn máa tà nísàlẹ̀ ń bì báyìí. George Akínọlá was the sole signatory to that account. Before we left, I think sometime in March or April, ní meeting kan tá a ṣe náà ní conference center náà yóò sọ pé George Akínọlá ò lè jẹ́ sole signatory and that I, in my capacity as chairman Ìlànà then, should be a signatory. Títí tí gbogbo ẹ̀ fi dojúrú, he never gave me the papers that will enable me to be a co-signatory to that account. So from to àti kúrò Nàìjíríà nígbà tá a ṣe meeting kan ní June ní Porto Novo, kó tó wá mú pépà wá fún mi. O lè mú pépà wá fún mi àárọ̀ ọjọ́ kìí tó ń lọ, o dúró gba pépà. And I still have the paper with me, and I will show it to anybody who cares to come to Ife. I have it.
Bàbá, kò sí anybody tó ń pè yín ní olè. Èmi tí mo dúró yìí, èmi kò sọ pé ó lè níyín bàbá, but àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ níta, ẹ Bàbá Akíntóyè ní plan, ẹ owó ẹ wọ́n kówó jẹ, wọ́n ń ṣe gbá, wọ́n wà dishonest, ẹ nídìí ẹ̀, because kò kí ṣèkọ́ táwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn. Ẹ sọ̀rọ̀ rédíò, kò sẹ́ni tó accuse yín fọ̀rọ̀ rédíò. Tẹ bá fẹ́ fi Yorùbá Nation lé bàbá, kò dìgbà tẹ bá, as in, tẹ bá babẹ̀ jẹ́ kẹ́ tó kúrò. No, you don't need it. Ẹ ní ìdí ẹ gẹ́gẹ́ bí àgbàlagbà. So bàbá, ẹ nídìí àti ẹ dábẹ̀rú kẹ́ tó kúrò. You started well, bàbá. Kò sẹ́ni tó ń pè yín lólè, but nǹkan táwa ń sọ ni wípé ẹ nídìí àti gbé ògbògbèsè tẹ gbé yìí, tẹ lọ ń bá àwọn Onítìrí, tẹ ẹ ń sọ. No, you don't need it. Kẹ́yìn náà, gbogbo nǹkan tẹ̀ ń sọ ló ń jáde síta. Professor Akintoye is a good leader with different examples and references tí a lè mẹ́nubà. Nigerian government fún ara wọn confirm pé Kò sí leader bíi Professor Banji Akíntóyè ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wò gbà tó ṣe senator, kẹwàá àwọn tútọ́ pa tí ò ṣẹlẹ̀ rí in the history of Nigeria. Ẹ wo Black Lion nísìnyí báyìí. Ǹjẹ́ ti gbọ́ pé wọ́n ní Black Lion ló ń báyà Onítìrí sùn? Ẹ ti gbọ́? Ẹ sì máa gbọ́ full story. Ẹ sì máa ṣe kí ni? Ẹ máa gbọ́ full story, kẹ má kánjú. Black Dúpẹ́ Onítìrí, nǹkan tó fẹ́ jẹ́ kí Chief Sunday Igboho máa ṣe fóun tí Chief Sunday Igboho kọ̀ tí wọ́n ṣe, òun ni Black Lion ṣe fún nísìn. Torí ẹ̀ lè jẹ́ pé Black Lion ló ń control life ìyá Onítìrí ìgbà tójú òun ló ń bá sùn. A lot of nǹkan ló ti ṣẹlẹ̀ tẹ́ máa gbọ́. Bàbá Confirm sọ pé kò sí nǹkan, kò sí hope fún Yorùbá Nation mọ́. Kò ṣe bàbá Confirm ègún, bàbá Confirm Yorùbá ní Àlàbá, Pásítọ̀ Àlàbá, bàbá Confirm tó ní dáadáa báyìí, Kọ́ládé Àlàbá, wọ́n ní kò sí hope ní Yorùbá Nation mọ́ lánàá. Bàbá, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Kó dùn mí gan pé ilẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, but torí kó jẹ́ yìí kò jẹ́ kí n mọ̀ nǹkan tí mo fẹ́ so, màá kọ́ ọ̀rá dákẹ́ bọ̀ kẹ́lì mọ̀ kí mo gbọ́. Mr bàbá, Mr Kọlọ́ládé Àlàbá, nǹkan tẹ́ sọ yẹn, ó kú díẹ̀ káàtó. Kẹfẹ́ jẹ́ ká tẹnu bọ̀rọ̀ káàdì ní dá yín lóhùn. Buhari, ṣe gbọ́ pé Buhari ti sá lọ sí Niger Republic? Àárọ̀ yìí ló sá jáde. Buhari ti sá, ó ti sá lọ Niger Republic torí pé Emefiele ti dárúkọ ẹ̀, látòrí president dórí local government chairman, dórí councillor, armed robber ní gbogbo wọn níjọba Buhari, olè ní gbogbo wọn gbéwìrì. Ẹ gbọ́ kan tí Àsárì Dòkunbọ̀ sọ. Ṣé gbogbo alámọ̀ Àsárì Dòkunbọ̀? Àsárì Dòkunbọ̀ tó jẹ́ pé òun fún ara ẹ̀ terrorist ni, tó ń flash ìbọn ní daylight, òun àtàwọn tọ́jọ́ kóra wọn káàkiri, tó ń flash ìbọn, tó ń flash weapon. Ó lọ kí Tinubu, ó ń sọ fún Tinubu pé kò gbọdọ̀ fi Nnamdi Kanu lẹ̀. Àsárì Dòkunbọ̀, tí ó bá ṣe pẹ̀lú tí ò dáa, ṣó jẹ́ kí wẹ́ẹ́ wà ń ta? Ṣé àhámọ́ kó ló jẹ́ kó wà? Ṣùgbọ́n ó yí Ọlọ́run, gbogbo nǹkan ló létò. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà. Ẹ bá mi comment, kẹ́ drop opinion yín nípa gbogbo ẹjọ́ tí mo ti rò kalẹ̀ yìí, torí pé ká máa need láti gbọ́ opinion tẹ̀yìn náà lórí ọ̀rọ̀ tá a sọ yìí. Bóyá ó nìkan tó yẹ kí n sọ, bóyá mo sọ̀rọ̀ kan tí mi sọ tán, tàbí mo mẹ́nu bà nǹkan kan tẹ́lẹ̀ tí mi padà sọ mọ́, kẹ́ bá a kọ sí comment section. God bless all of you. We love you all. Kẹ́ ṣé, mo dúpẹ́, ìyá àti bàbá mi. Kẹ́ ṣé, mo dúpẹ́ gan ni, mo mọ̀ lórí. Ẹ má gbàgbé láti fún wa ní super chat, super sticker. Thank you.